Fi àsìkò yìí sọ fún gbogbo èèyàn pé gbogbo ayé wípé national delegate election tí a ṣe ní Èkìtì, tí Bàrúwá, Tajudeen Ìbíkúnlé Bàrúwá tó ti emerge as a president, tí Salami ti emerge as a vice president, Alábíyọlá Abidin Ìjùgbé ti emerge as trustee. Ó ní state Ogun State tí a sì wà lórí ẹ̀ ta ìdúró sí lórí, because there's protocol, then there's a law ní ẹ̀ máa ń ṣe. Constitution wa back wa pé ká ṣe election lẹ́yìn 4 years, tí wọ́n dẹ̀ ṣe meeting ní Kano tó ní ká lọ ṣe election ní ìjọba yìí. Jẹ́ ọ̀rẹ́ yẹ jẹ́ ọ̀rẹ́ lọ ṣe election yìí báyìí ṣe máa ń ṣe nìyí nínú ẹgbẹ́ tí constitution support wa. They are act according to constitution wa, constitution, national union constitution. So nǹkan tí a ṣe lẹ́yìn tá a ṣe ń jọ yẹn, òun ni a sì stand by it wípé Tajudeen Ìbíkúnlé Bàrúwá òun ni a dìbò fún ní Ogun State bí àwọn adédèkà láti Ogun State bí tí èmi tí mo kó lọ àti àwọn tẹ̀sán àjọ ṣe tàbí dìbò lórí election yẹn kọ́ la sì stand lé lórí tí a ṣe ní Èkìtì ní South West, because òfin gbà wá láàyè láti ṣe election ní any state wọ́n lè wá jẹ́ South West ni. Wọ́n ti ṣó mi kò mẹ́ta sí South West tí wọ́n lè fi tún wọn lọ dìbò fún president, ká dìbò fún vice àti trustee. A dẹ̀ ti ṣe lórí nǹkan yẹn, òun ni a ṣe tí a dẹ̀ support ẹ̀ tó dẹ̀ gbé wa. So up national progress. National. Anytime tó bá pè wá, a ní láti defend nǹkan tá a ṣe yẹn, ká dẹ̀ tó máa fún àwọn lórí. So nǹkan tá a ṣe, a ṣe gẹ́gẹ́ bí according to the law, constitution ti sọ àti sígbà tó yẹ ká ṣe. Every 4 4 years la máa ń ṣe election. So time tó time tó fún wa dáná la ṣe election yẹn ní South West, ní Adó Èkìtì, ní state council wọn ní Adó Èkìtì. So we stand by the election. So help me God. Up national progress. Ọ̀yá kẹ́kọ̀ọ́ kan fún aládùúgbà.
Mo kíwa kíwa, mo kíwa kíwa ò, gbogbo ibikíbi tẹ bá wà tẹ ti ń gbọ́ mi àbí tẹ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Ẹ̀yin ará union, ẹ ṣọ́ra yín o. Àwọn tí Èkìtì mọ́ Ògùn State òun lẹ̀ ń gbọ́ yẹn o. Wọ́n láwọn support Bàrúwá torí wípé Bàrúwá ìyẹn ń lọ bó ṣe yẹ kó ṣe lọ, gbogbo ìgbésẹ̀ tó yẹ kó gbé ní gbogbo ibi tó yẹ kó lọ òun ló ń ṣe. Ṣùgbọ́n MC ìyẹn ò lọ bó ṣe yẹ kó ṣe lọ, kò lọ sí gbogbo bí tó yẹ kó lọ, kò gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ó wá ń gba ti ẹ̀yìn kùlé, òun dá gbogbo wàhálà lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fún owó kiri láti lè báyìí support láti dá wàhálà lẹ̀. Òkè ẹ kóra yín pẹ̀lágbẹ̀dẹ, ẹ lọ sí Àbújá nìyẹn, ẹ kàn ń ṣe yàmàyàmà, ẹ kàn ń disgrace ara yín. Dino padà jèrè ọ̀rọ̀ lára ẹ, especially MC. Ṣé gbogbo nǹkan lèèyàn máa fi ń ṣàgídí?
Bismillah.
Ṣé gbogbo nǹkan lèèyàn máa fi ń ṣàgídí nílé ayé? MC, padà lọ ṣe normal garagara girigiri. Gbogbo àwọn bí blogger ẹ tó ń gbé kiri tán interview ẹ left right, wọn ò lè ṣe náà dà. Ṣé bó ti gbàgbé? Ṣé o mọ̀ ẹ́ pé torí àwa yìí náà wà lára àwọn tó torí ẹ̀ kó àwọn arébípa blogger ẹ jọ tó wá tún interview ẹ̀ yẹn? Kò sí wàhálà. Ìgbà tí o rò wípé àwọn náà máa gbẹnusọ fún ẹ, àwọn wo lórí social media èwo lórí ta ìyàkú ọmọ sọnù, wọn ti ẹ̀ last rárá, ní ìrírú wọn rí. Ẹnu lásán náà kàn ní wọn last 3 months, ó ti dìgbẹ́ là ń fẹ́ wé. Bàbá K1 The Ultimate, ọ̀rọ̀ kan yìí, K1 ní K1 ní K1 o. Bàbá olórí ọmọọba kìlọ̀ fìjẹ̀bú tó tó fún yín. Wọ́n lẹ́yìn lẹ́ ń jẹ́ jíìn nínú gò, wọ́n lẹ́yìn lẹ́ ń throw weight yín sí ẹ̀yìn MC kó máa jó lọ torí owó tó ń allege ni o. Wọ́n nítorí owó, wọ́n ní ẹ̀yìn lẹ́ ń throw weight sí ẹ̀yìn MC, tẹ́ ẹ̀ fún MC ní serious Wípé gbogbo nǹkan tó ń ṣe yẹn, tẹ́ ẹ̀ dẹ̀ mọ òtítọ́, tẹ́ ẹ̀ mọ̀ wípé ó máa land ẹ̀ sí baba ńlá wàhálà, torí gbogbo gìràgìrà tó kàn ń ṣe, tó ń lọ, tó ń lọ, tó ń bọ̀, tó ń mọ̀, tó ń mọ̀, tó ń mọ̀ yìí, kò lè gbé ẹ débi kankan. Lọ join. Wọ́n ní kò séyàn tó ń bá MC jà. Ẹ gbà wá torí Ọlọ́run. MC, wọ́n ní wọn ò bá ẹ jà. Àwọn Bàrúwá, gbogbo wọn, wọ́n ní wọn ò bá ẹ jà. Just do the needful. Lọ join normally bó ṣe yẹ kó ṣe join. Má gbà ó ní kó má gba back door. Do the needful. Àbí ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá MC rìn, ẹ̀ lè bá sọ̀rọ̀ ni? Must you create a wàhálà all the time? MC, ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ ẹ̀ ni? Fine, á ti mọ̀ wọ́n lọ sọ ipò like paparazzi gan àti wá mọ̀. Ṣé orílẹ̀ tó ń ṣe yóò yẹ ẹ́ lẹ́yìn o? Ta ló lè bá bọ̀bọ̀ ìsọ̀rọ̀ now? Bàbá K1, allege ni o. Wọ́n ní ẹ̀yin ilẹ̀ wà tẹ́ ẹ̀ fún MC ní backup gbogbo nǹkan tó ń ṣe, tẹ́ ẹ̀ sì mọ òtítọ́, tẹ́ ẹ̀ sọ òtítọ́ fún láti ṣe. Wọ́n tún ní nítorí owó ọ̀pọ̀pọ̀ mílà monthly, gbogbo ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ló wà lára nǹkan tẹ́ ṣe ń support MC. Ó dẹ̀ pọ́n ní owó yẹn ọ̀dọ̀ MC ìgbà tó wà ń bẹ̀ as chairman NURTW tó wà ń bẹ̀, ó pè yín gan. Wọ́n ló ó pè yín gan lórí ọ̀rọ̀ olówó dé. Wọ́n náà ń gbé báyìí ní gbẹ̀mgbẹ̀mgbẹ̀mgbẹ̀m. Bàbá K1, àwọn tí yín náà pè mí tán sọ bẹ́ẹ̀. Wọ́n ní ká ẹ lè mọ̀ wípé gbogbo bó ṣe ń lọ, bá ṣe ń yọ sólà ń yọgbọ́. Wọ́n ní ni o, wọ́n ní gbogbo ìgbà tó wà ń bẹ̀ as chairman pé gbẹ̀mú ń lọ, gbẹ̀mú ń lọ. Ìgbà tí gbogbo ẹ ti wá ṣe kinní, wọ́n lẹ́yìn àti ẹ̀gbà ti Bàrúwá, torí wípé Bàrúwá òun gbé gbẹ̀mùgbẹ̀mú lẹ̀ like that, like that. Ọ̀rọ̀ ti yín gbẹ̀mù ni, òun ló ṣàfà gbogbo wàhálà lẹ ṣe rí òtítọ́ tẹ́ lè bá MC sòótọ́ ọ̀rọ̀, torí wọ́n ní tí ẹ bá sọ òótọ́ ọ̀rọ̀ fún MC, MC á gbé gbogbo rádaràda yìí, á gbé jùlẹ̀, á do the needful. MC kàn fẹ́ dá wàhálà sílẹ̀ sínú NURTW. Ó kàn mọ̀ọ́mọ̀ create wàhálà wípé kàkà kẹ́kù má jẹ sèse, òun fẹ́ fi everything ṣàwàdànù. Òun mọ̀ wípé ọ̀nà tó yẹ kóun gbégbà òun mọ̀, ṣùgbọ́n òun ò ní gbégbà bẹ̀ torí gbogbo àwọn oríṣiríṣi, you understand? Torí ó believe pé tóun bá do the needful yẹn, the right tó yẹ kó ṣe, àwọn èèyàn á tún fòun ṣe yẹ̀yẹ́. Kò dẹ̀ fẹ́ kí wọ́n fòun ṣe yẹ̀yẹ́. So ó kúkú fẹ́ òun àtàgbẹ̀dẹ wọ́n náà fẹ́ da NURTW, wọ́n fẹ́ dàrú mọ́ everybody lọ́wọ́. So everybody àti Bàrúwà àtòun àti gbogbo yín pátápátá látòkèdè sálẹ̀, ẹ̀ lose woefully. Wọ́n ní nǹkan tí ìwọ MC tó fẹ́ dálẹ̀ nìyẹn. Ok, ṣé tó bá ti wá make owó, tó ti jẹun, tí kùn ẹ̀ ti bẹ́, tó ti jó dáadáa, tó ti kí gbogbo everywhere, tó ti settle gbogbo àwọn family and friends yẹn, ṣé àwọn tí ò dẹ̀ tí ìjà mọ́ nǹkan kan, ṣé ó yẹ kó bá bẹ̀ jẹ́? Torí rántí OMC, kó tó di pé o join NURTW, kó tó di chairman gbà yẹn, tíjà tó gbé parí, àìmọye ló ti ṣe ṣáájú ẹ, wọn ò ṣe gàràgàrà bó ṣe ṣe. Gbogbo ìgbà yẹn lọ́pọ̀lọpọ̀ dẹ̀ sọ fún ẹ bá ṣe ń wọ̀nà ẹsẹ̀ náà tá à ń mú ẹ tó ń lè ṣan yìí náà ló ṣe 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 àfìgbà tó tẹ́ o kúrò ń bẹ̀ nísìn. Ṣé ẹ̀ẹ̀kan tí ìwọ máa kọ́kọ́ ṣe yẹn, ó yẹ kó dá wàhálà tó tó báyìí sílẹ̀? MC, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni wípé ìwọ nìkan ló wà nínú NURTW tó wà ní gbogbo Nàìjíríà, àgàgà àti Lagos State. Kí ló dé? Ṣé ìwọ nìkan ni? Ìwọ lánàá, ìwọ lẹ́ni, ìwọ lọ́la, bí ẹ̀kọ́ apọ́kọ́ jẹ́, ìwọ kọ́ ló máa kọ́kọ́ jẹ́ the first, ó dẹ̀ lè be the last. Just do the needful regardless of anything. Jẹ́ kí wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́, but do the needful. Ó máa padà wá pay ẹ. Ìwọ gan ní ìfọ̀kànbalẹ̀. Look at yourself, wo ara ẹ nínú mirror. Ó wà okay, stress ti pọ̀ jù, ó kàn wálé ayé mẹ́yẹ̀ṣá. Okay, pé kó má lose woefully nínú gbogbo everything, but still ó ní láti apply wisdom. Ká kúnlẹ̀ fárárá, kò ní ká dìde, kó ní ká má rò kó ju wa má tọrùn náà. MC yàrá ẹ̀ brain, tí ó bá jẹ́ pé bàbá K1 náà ló tì ẹ́ torí gbẹ̀mùgbẹ̀mù tó ń gbé fún wọn, wọ́n ní ni o. Gbogbo yín ẹgbọ́n, wọ́n ní ni o. Ṣé kò ó yẹ kí wọ́n tira ẹ? Ṣé ó yẹ kó tira ẹ ni? Àwọn NLC, gbogbo wọn ni wọ́n ti sọ wípé àwọn ò bá ẹ ṣe gbogbo nǹkan tó ń ṣe, gbogbo wàhálà tí ìwọ àti àgbẹ̀dẹ àtẹ̀yìn tó kù tẹ́ ẹ̀ ń dá sílẹ̀. Wọ́n láwọn ò wà in support gbogbo northern state. Wọ́n ní Bàrúwà làwọn accept, Ogun State, wọ́n ní Bàrúwá làwọn accept. Tèkìtì lẹ́gbẹ̀ẹ́, wọ́n ní Bàrúwá làwọn accept. Ẹ sì bá MC sọ̀rọ̀ kójú ogun omi kó sinmi agbájá. Kí ló lè tó báyìí torí Ọlọ́run? Ṣe bó ti make owó de ti invest, hotel lọ, mọ́tò lọ, this, that, gbogbo àwọn ìyàwó ẹ̀ ló ti kọ́lé, tó ti ra mọ́tò tí MC, ṣó dìgbà tó bá lù sí gbogbo kìíní yẹn? Torí ọ̀nà tó ń gbà lọ, ọ̀nà tó ṣe ń lọ yìí, ayò tó ń ta yóò lè jẹ o. Tó bá dẹ̀ máa wá dìde tiẹ̀, àfàìmọ̀ kó má padà gba nǹkan tó ti mú dání tẹ́lẹ̀tẹ́lẹ̀, àgbàjábọ́ lọ́wọ́ ẹ̀. Nínú kó rọra mú eléyìí tó ti mú dání yẹn, kó protect ẹ̀, kó jẹ́ àjẹmọ́nú ẹ̀, kó dẹ̀ fi ọpọlọ sí ilé tó kù. Òun kó ṣe gìràgìrà bó ṣe ń tì ẹ́ sìn, kó o ná owó yẹn, wọ́n á gbà ó kúkú mọ̀. Yorùbá, wọ́n á gbowó yẹn lọ́wọ́ ẹ̀, kò míì pé wọ́n á ṣèfẹ́nú ẹ̀. Bó o ti ń fún owó kiri, the same owó tó ń fún kiri yìí báyìí sìn, ó wà lára nǹkan tó fàjà láàrin ìwà àtàṣíwájú. Wọ́n ní kó wá ṣàkáǹtì fún. Ó ṣáà ń ṣe gàràgàrà kíbi oyin wàhálà tọ̀hún wàhálà. Ṣé by wàhálà náà fi ṣe ṣáyé wàhálà ló wà ní? Ṣé òkò wáyé kó sinmi láyé tiẹ̀ ni? Ṣógun láyé ni MC? Ogun kọ́ láyé. Ẹ wá gbọ́ àwọn ti north, àwọn náà ti fohùn ránṣẹ́ nísìn fídíò yìí.
Billahi samil alim min shaitan rajim. Bismillahir rahmanir rahim. Wassalatu wassalamu ala nabiyil karim wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I, Ismail Abubakar Babao, the Sardauna of Miya, the Durbi of Burga, Mazawaje of Oto, the chairman of NURTW Bauchi State Council. I am here with press men to announce our decision. We NURTW Bauchi State Council, that I and my all members in 20 local government of the state, we agree the recent National Delegate Conference, which the election of our union, which the election result showing that Professor Tajuddin Abikunle Baruwa has re-elected as national president of NURTW. We here in Bauchi State, all our members is with our national president. That is to say, Professor Tajuddin Abikunle Baruwa. To this end, I want to announce to our national body, we here in Bauchi State Council doesn't have any faction, and we are still agreed with the recent delegate conference of our great union.
Òun lẹ ń gbọ́ yẹn. Ẹ jẹ́ wákà fún yín again. NLC rejects forceful change of NURTW leadership, call for Baruwa's reinstatement.
Members.
The General Secretary of the Union, Anthony Chukwudi Asoga, has said that the NLC has issued an ultimatum to the Inspector General of Police, Olukayode Egbetokun, to intervene and restore order at the headquarters of the National Union of Road Transport Workers after the forceful removal of Alhaji Babatunde Baruwa as the national president of the union by Alhaji Tajuddin Agbede and on Monday, 28 August 2023. He said the Nigeria Labour Congress described what Alhaji Agbede did as an act of gangsterism, not befitting any sane society, and labeling it as a coup against the democratically elected president of union. You see, gbogbo àwọn tẹ́jọ́ kóra yín síbẹ̀ pátápátá, gbogbo wọn ni wọ́n sọ wípé Bàrúwá, Bàrúwá. Ok, ìgbà mélòó ni ọdún 4 máa fi pé? Adíjú báyìí ká tó là, ọdún 4 ti pé. Ó tún ilé MC tó bá fọpọlọ sí, ìwọ náà yìí lè padà wá di president àyè yẹn náà l'Àbújá. Farabalẹ̀, gbogbo nǹkan kọ́ ni gìrìgìrì ń ṣe. Ṣé nǹkan míì ti wà náà ọ̀rọ̀ yìí ni?
MC, èmi ti rí tó fẹ́ máa jọ bí ẹ̀fún, bí èdì, bí nǹkan kan. Ah, okay. Now, wọ́n ní àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí union NURTW chairman ní Lagos State, wọ́n ti wà. Gbogbo caretaker committee tí wọ́n yàn, gbogbo wọn náà wà bẹ́ẹ̀. Wọ́n ní eléyìí tó fi ń lọ gìrìgìrì tó fẹ́ lọ gba tẹ̀yìnkùlé wọlé, kí ló dé tó lọ ṣe normal? You know the right thing to do. Hmm? Now, wọ́n ní Fatai Adesina, State Authentic Chairman of NURTW Lagos State, go and work with those people. Comrade Sunday Yusuf, Deputy State Chairman, aka Solution. Àwọn tí wọ́n ní gbogbo àwọn NLC àti everybody, NURTW káàkiri all over Nigeria, àwọn tí wọ́n fọwọ́ sí, tí wọ́n yàn ní ti Lagos State chapter, òun là ń kà ẹ̀. Wọ́n ní lọ bá wọn, kì í ṣe kó lọ gba tẹ̀yìn wọlé, kó wá dá wàhálà lẹ̀, wàhálà tó kàn ń dá sílẹ̀ tó ń dálẹ̀. Comrade Olúwaṣe Bankole, State Secretary, NURTW Lagos State. Eh? Comrade Shakirudeen Teniola Arowoye, Assistant State Secretary. Comrade Muritala Lawal, State Finance. Comrade Taiwo Assis, Member. Comrade Lekan Ariyibi, State Treasurer, NURTW Lagos State. Eh? Wọ́n ní kó o lọ bá wọn. Ah, mo ń bọ̀.
Ó yẹ̀dọ̀ tí sì ń ṣe wá kà mí ń wá kà mí. Òun náà ni ìròyìn yóò látinú ìwé ìròyìn Vanguard tó sì jẹ́ jáde lójúmọ́ tòní. Òun náà ni ìròyìn yìí wà níbi tí àwọn ẹgbẹ́ onímọ́tò wọn ni wọ́n mọ̀ tó ti ké gbàjarè ìta èèyàn àwọn ti NURTW. Wọ́n ní ní báyìí wọ́n ti ń ṣe kìlọ̀kìlọ̀ wípé ẹ wò ó, ẹ tí yín mélòó, ẹ tètè kìlọ̀ fáwọn tí wọ́n pera wọn ní ẹgbẹ́ onímọ́tò eléyìí tí wọ́n jẹ́ Lagos State Park Management Committee, eléyìí tí wọ́n ní Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, òun náà ní olórí wọn lákòókò yìí. Wọ́n sọ de mímọ̀ wípé àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ èèyàn NURTW, wọ́n mọ̀ tí wọ́n ń sọ wípé kí Àgbẹ̀dẹ àti àwọn ẹgbẹ́ rẹ̀ wípé kí wọ́n tètè palẹ̀ ẹrù wọn mọ́, kí wọ́n sì kúrò ní olú èèyàn ilé ẹgbẹ́ tí ó jẹ́ ti ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ èèyàn NURTW nínú Àbújá. Wọ́n bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní àwọn mọ̀ ṣetán láti fún wọn lóhùn tó bá gbà ó. Wọ́n ní bó bá pèlè, àwọn ti ṣetán láti fún un, nítorí wípé kí ni wọ́n ní irú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n ní kò yẹ kó máa ṣẹlẹ̀ o, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ kẹ́.
Abẹ́ ń gbọ́ báyìí, wọ́n wá tún wá jẹ́ kó yé mi wípé Alhaji Najimu Usman Yasin, wọ́n ní ẹ̀yin náà wà lára àwọn tó ń dá wàhálà yìí sílẹ̀. Wọ́n lẹ́yìn lẹ́wà brain behind àwọn ọlọ́pàá tí wọ́n ṣe yàmàyàmà, tí wọn ò mọ bọ́ ṣe máa sort ọ̀rọ̀ yìí amicably láàrin gbogbo yín. Wọ́n ní Alhaji yìí Najimu Usman Yasin, kí ni wàhálà yín torí Ọlọ́run? Kí ni wàhálà yín nítorí Ọlọ́run? Because bí wọ́n ṣe ṣe àlàyé yẹn ní 2019 tí wọ́n ṣe struggle ọ̀rọ̀ Baruwa to become president, wọ́n ní ẹ ò ní sísì. Gbogbo àwọn tó dẹ̀ wà pẹ̀lú yín bíi àwọn Kúdẹ́lẹ́tì, nǹkan kan, gbogbo wọn pátápátá, àwọn Sẹ́gò, àwọn gbogbo wọn ni wọ́n gba. Ó níye gbẹ̀mgbẹ̀m tí gbogbo wọn gbà, àti márúwá àti buses àti gbogbo everything. Ní ìgbà yẹn lọ́hùn, wọ́n ní 10 10 million lẹ́gbàá each each zone. Ok, ṣé gbogbo yín báyìí látòkè désàlẹ̀, à ń bá yín sọ, à ń bá yín sọ, ẹ fẹ́ gbọ́? Ṣé ó dìgbà tẹ́ ẹ bá ṣe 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 dójú ẹ̀ tí wọ́n eradicate gbogbo yín pátápátá látòkè désàlẹ̀, tí wọ́n wá gbé new body entirely, tí gbogbo yín ò tiẹ̀ lè penetrate wọ bẹ̀? Ṣé ó dìgbà tó bá gbà lẹ́nu yín? Ṣé nítorí gbogbo yín tẹ wà yín sí, tẹ́tí make owó, tẹ́tí make orúkọ, tẹ́tí make everything, ẹ wá fẹ́ bàjẹ́ so that àwọn tó ń bọ̀ lẹ́yìn tó yẹ kó tún kan àwọn náà, ẹ nífẹ̀ẹ́ fẹ́ kí wọ́n débẹ̀? Tí àwọn tó ti wà ń bẹ̀ tán bá ṣe bí ẹ̀yin ṣe ń ṣe ń sìn, ṣẹ́yìn máa lè rí àyè débẹ̀? Bó tilẹ̀ jẹ́ wípé fẹ̀kàn náà tẹ́lẹ̀ látàyè bàbá wa Adébáyọ̀ Success ọmọ Ògúndáre, ọdún yìí rè ò bá mi àtàyè yẹn, òun ló launch ẹ̀, òun ló dá union sílẹ̀. Bẹ́ẹ̀ ni látìgbà yẹn lẹ ti máa ṣoògùn síra yín, so deadly, so rough and everything. Ẹ jọ̀ọ́, ṣó yẹ kẹ́ wá fi eléyìí? MC, think about your Yourself, ṣó yẹ kẹ́ fi kíní kẹ́ fi gbógun ti ìjọba daddy yín? Ẹ̀yin ló kàn ìyẹn ìjọba President Tinubu. Ṣe bó lọ́mọ ẹ̀ ní ẹni, no matter what, anything tó bá wọn kó máa ṣẹlẹ̀. Ṣe báwọn tó mú lọ sí àwọn K1 The Ultimate náà mú ẹ lọ sí ọ̀dọ̀ bàbá lọ́dún náà lọ́hùn. K1 The Ultimate, bàbá, ẹ ti jóyè olórí ọmọọba Akilẹ̀. Ààyè tẹ́ wá sí, ẹ ti jóyè gan-an, ẹ ti jẹ máyégún, ẹ ti jẹ olú ọmọ, ẹ ti jẹ this, ẹ ti jẹ that. Above of it all, olórí ọmọọba Akilẹ̀ of Ìjẹ̀bú. Bàbá, eléyìí tí gbogbo àwọn everybody wá ń pè ó méjì báyìí, kọ́lọ́n padà ṣàánú wa ń bẹ̀ ni o. Ṣé fẹ́ máa ṣe bíi ti bàbá Tinubu ni? Ẹjọ́, gbogbo ọmọ Yorùbá, ṣé kí wọ́n fẹ́ sọra wọn di mini Tinubu sílẹ̀ Yorùbá ni? Torí mi tí understand, kò síbi tí wọn ò ti ń gbórúkọ àtàriwo bàbá K1 The Ultimate yìí láàárín àwọn youth. Wọ́n ròyìn ọ̀rọ̀ yín, etí mi kún. Kí ló dé? Nínú union náà, ẹ̀yin náà tún dárúkọ gàgàgàgà. Nílé onífújì náà, everybody wọn wọ́n ti fapá járí títí títí, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Wọ́n kọ̀ tẹ̀dẹ̀ tí wá gbà fọlọ́run báyìí, torí kó ṣáà lè máa rí owó mú jẹun, káyé wọn má jóná. Ẹ nígbà tán ní pé gbogbo wọn báyìí, wọn ọ̀dẹ̀ ẹ̀ ń jẹ́ kọ́dẹ̀ ríṣẹ́. Allege ni o, allege ni o, bá a ṣe gbọ́ ni o lórí social media yìí o, bá a ṣe gbọ́ nìyẹn o, allege ni o. Wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ Fuji musicians kò dẹ̀ sí anybody tó recognize wọn lọ títí, wọn ò ríṣẹ́ gbẹ́, especially ní Lagos State. Ẹ ti yí pé fún gbogbo wọn, òun náà ṣe di wípé gbogbo wọn wá sá wá sí abroad náà, wá hustle. Wọ́n dẹ̀ tún hustle náà nìyẹn, wọ́n tún padà dé, wọ́n tún wá pay homage fún yín pé ẹ ṣáàjẹ́ agbéráyé gbé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfi ti Késẹ́rì fún Késẹ́rì, ẹ jẹ́ aráyé gbé. Bàbá K1, ṣe fẹ́ sọra yín di mini President Tinubu ni? Èkìtì àbáyín bẹ́ẹ̀, Ògùn àbáyín, Ọ̀ṣun ẹ̀yin ni, Lagos, King Gushi, Ọba Saheed Elegushi, King Gushi, ẹ bá wa pé MC, kẹ bá wa sọ ètò ojú òótọ́ ọ̀rọ̀, ẹ bá wa bá sọ̀rọ̀. Ṣe bí ó sì ń gbégbẹ̀mù yẹn náà síbẹ̀ yẹn lọ́dọ̀ tí yín lọ alẹ́jì náà ni. Ẹ bá wa pé MC jàre. MC garagara ẹ̀ yìí, kó má lọ forí bẹ́, kó má lọ. Ṣé orí gbogbo àwọn blogger tó ń kówó fún, tó ń ṣe rádaràda pẹ̀lú ẹ̀tọ́ wá bá ẹ̀ tó ṣe kinní kan, àwọn elébi làwọn elébi ọba ti anywhere bẹ̀lẹ́ fèsì ni. Èmi ò gbowó lọ́wọ́ èèyàn kan rí ṣe anything. Ìwọ̀nba kan tí bá ṣe, mo ṣe. Gbogbo wọn yẹn, ìgbà tó kó wọn jọ, tó fún wọn lórúkọ, tó kó wọn lọ sàbújá, tó wà stranded ńbẹ, kí ló bá bọ̀ ńbẹ? Ẹ̀sìn ló padà bá bọ̀ ńbẹ. MC, ṣé o tún fẹ́ ṣe ẹ̀sìn mi ni? Torí a ò understand ẹ̀. Wọ́n ń tiẹ̀, ìwọ náà ń tira ẹ̀. Wo, ìṣẹ́jú kan péré ní àtàgbẹ̀dẹ àti Yàsín, gbogbo wọn, nǹkan kékeré láṣẹlẹ̀ wọ́n á kó o tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ìwọ kó o tó mọ̀ pé wọ́n nìkan ló dá dúró, wọ́n ti rìn jìnnà. O ò tí ì mọ Yorùbá alára ẹ máa balẹ̀. Bóyá èyí tó máa kọ́ ẹ lẹ́kọ̀ọ́, òun náà ló ti wà lẹ́nu yìí sìn. Èmi ò hate ẹ̀, kí ló kàn mí? Kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Ṣùgbọ́n ẹ jẹ́ kó gun omi, ẹ má dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá, àgàgà ní Lagos State, torí àmọ̀ yín. Tẹ bá ti bẹ̀rẹ̀ wèrè yín, tẹ wá sọ́dìjà gbòòrò, torí nǹkan tí Yàsín tán ló fẹ́ nìyẹn. Wọ́n ní Yàsín yẹn, òun ṣàfẹ́ kí ìjà ṣẹlẹ̀. Wọ́n ṣà ń provoke àwọn Baruwa faction, torí ẹ ti di two faction báyìí sìn: Àgbẹ̀dẹ MC Yàsín faction, Baruwa faction. Ẹ̀yin tí MC bẹ́ẹ̀, gbogbo ọ̀nà lẹ fi provoke àwọn Baruwa kí wọ́n lè retaliate, kí gbogbo ẹ̀ kó lè dìjà gbòòrò, kí wọ́n lè bá yín dá sí, kán lè dá gbogbo ẹ̀rú fún yín. Why are you guys like this now? Kí ni gbogbo rubbish wọ̀nyí? Bàbá K1, ẹ wò ó, wọ́n ní tẹ́ bá pe MC àti gbogbo wọn tó wà bẹ́ẹ̀, wọ́n ní gbogbo wọn náà máa gbọ́ sí yín lẹ́nu. Bàbá K1, all eyes are on you concerning what is happening right now nínú NURTW, especially lórí ọ̀rọ̀ MC. Ẹ tètè bá wa wá nǹkan ṣe sí kó tó dogun báyìí. Tó bá le jù báyìí lọ, wà láyà ní dárúkọ anybody mọ́. K1 The Ultimate, ẹ̀yin la máa máa pariwo. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ìwúyè yín bọ̀ lẹ́nu ọjọ́ 3? Mo mọ̀ pé ẹ̀rọ yàn o, but àá tún pariwo yín. Ẹ fẹ́ ká pariwo yín àbí? Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù. Mo ṣẹ́nu kù ná, mo ṣẹ́nu kù. Àìmọye information tó wà nílẹ̀, kí ni mo fẹ́ fi ìbàjẹ́ ẹ̀ ṣe? Àwọn eléyìí tí mo rí pé kò lè ṣe kinní lọ títí, òun lèmi rọra sọ fún ẹ. Mo dẹ̀ mọ̀ pé ó yẹ kó o gbọ́ ọ̀rọ̀ dáadáa, kó ti máa yí ẹ tó rọ́mọ Yorùbá nìyẹn. Láì fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, be wise. MC, Be wise. Má jẹ́ kán tiẹ̀ wọ́n á tiẹ̀ wọ kọ́tà. O léèyàn gbogbo àwọn tó rí yẹn, irọ́ ni, ẹbu ni wọ́n ti wọ́n gbọ́rọ̀ gbẹ̀yìn ìṣẹ́jú kan. Wọ́n ti ń complain gan nípa ẹ already. Bóyá o fẹ́ gbọ́, má jẹ́ tútùkùtù ọ̀rọ̀. Wọ́n ti ń complain pé gàràgàrà ẹ ti pọ̀ jù. Àwọn tó ọ̀pọ̀lọpọ̀ tó fojú jọ tó rò pọ́n lóyà sí ẹ ni wọ́n ti kẹ̀yìn sí ẹ. Lójú ayé wọ́n lè máa bá ẹ ṣe, ṣùgbọ́n lẹ́yìn wọ́n ní wàhálà ẹ ti pọ̀ jù. Gbogbo wọn làwọn nọ́mbà ẹ sọ̀rọ̀. Wọ́n ní kò sí anybody tó lè bá ẹ sọ̀rọ̀. Wọ́n ní tó bá advice ẹ, àwọn ló máa bájà. Ṣé everybody nísìn wọ́n ti wá pawọ́pọ̀? Nǹkan tó ló fẹ́ yẹn, wọ́n wá ń tì ẹ́, wọ́n tì ẹ́, wọ́n tì ẹ́. Jẹ́ kán tì ẹ́ pa. Mo sọ yìí, mo dúró ná. Ìwọ tó bá gbọ́ fídíò yìí, ìwọ nǹkan tí ìwọ náà bá mọ̀ nípa ẹ̀, bá mi kọ sábẹ́ fídíò yìí ẹ níbi comment section. Má gbàgbé o, bá mi share dọ́dọ̀ MC, bá mi share dọ́dọ̀ Yasin Àgbẹ̀dẹ Bàrúwá, gbogbo wọn wá bá mi ṣe paríparí ẹ̀. Bá mi gbé fídíò yìí lọ sọ́dọ̀ bàbá K1 The Ultimate. A máa máa lẹ̀yìn lóko látàfà o, from afar, a máa lẹ̀yìn lóko lórí ọ̀rọ̀ NURTW. Wọ́n lè kópa bẹ́ẹ̀. Ẹ lọ ṣọ́ra yín bàbá, ẹ yé jalè Yorùbá rú mọ́ torí owó.